Mr. Sultan of Sokoto, ọ̀rọ̀ kàn yín torí à ń já ń lé kejì. Èmi ò mọ bó ṣe kàn yín o. Sultan of Sokoto, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Fúlàní, tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, ẹ bá kọ́ ti bíbá ẹ lọ play ẹ̀ fún Sultan of Sokoto. You don't have any right whatsoever. Sultan of Sokoto, you don't have any right whatsoever to come and put your mouth sínú ọ̀rọ̀ tí ò kàn ẹ́. It's none of your business. You are a Fulani man. We know your agenda. You are still sitting and you are still riding on the agenda of your forefathers. You are still working on the agenda of your forefather Uthman Danfodio. It will not work. Kò ń ṣe láyé tiwa yìí, it will never work. You don't have the right. If you want Sharia law, go call all the Muslims in Yoruba land to come to Sokoto. Sultan of Sokoto, pé gbogbo àwọn Muslim ní Yorùbá land pé kó máa bọ̀, kó wá síbẹ̀, kó wá máa ṣe ṣẹ̀ríà wọn bẹ̀. Àwa ò ní gba ṣẹ̀ríà. Kì í ṣe mùsùlùmí nìkan ló wà nílẹ̀ káàárọ̀ oòjíire, Kìrìsìtẹ́nì wà. Àwa tá a nílẹ̀ gangan, táwọn bàbá ńlá bàbá wa tó jẹ́ wípé àwọn ni wọ́n tẹ̀lẹ̀ ilẹ̀ wa dó, àwa náà wà ń bẹ̀. So you don't have no right. A mọ̀ pé Nàìjíríà la wà o, bọ̀ gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Nàìjíríà la wà. Go and face àwọn tó ń ba yí àwọn ọmọ yín jẹ́ ní north, àwọn tó ń ba yí àwọn ọmọ yín jẹ́, àwọn Boko Haram, àwọn herdsmen. Ẹ lọ bá, ẹ lọ fèsì wọn. Akúkú ti gbọ́ pé wọ́n ẹ sọ wípé ẹni tó bá ní pé kí wọ́n bá ní kí wọ́n pa àwọn Boko Haram, pé bí ẹni pé wọ́n ń bá Àláwù yín jà ni. A dẹ̀ ti gbọ́ lẹ́nu àwọn àáfàá yín pé killer ní yín, bí ẹ̀yin mùsùlùmí o, kì í ṣàwa o, pé bàbá ńlá bàbá yín tó jẹ́ Kéènì pé killer ni. So ẹ̀yin náà, ọmọ killer ni gbogbo yín. Ẹ lọ máa ẹ kó gbogbo ara yín lọ síbẹ̀, kẹ́ lọ máa killer ara yín bẹ́ẹ̀. You have no right to put your mouth in anything that has to do with our land, Yoruba land. Face your Sokoto, because these people, àwọn àfa olè, àwọn amukumẹ́kọ̀ọ́, àwọn tó jẹ́ wípé Fúlàní ló fún ìyá most of them lóyún, torí ọmọ àlè ló pọ̀ jù nínú wọn. Fúlàní òun ló fún ìyá yìí tó pọ̀ jù nínú yín ló fún yín lóyún, because tó bá jẹ́ wípé Fúlàní kọ́ ló fún ìyá yín lóyún ni, ẹ ní máa wùwà ọmọ àlè. Ẹni ẹ Ṣẹ̀ríà tó fẹ́ gbé wá is for only the Muslim, is for only the Muslim. Really? Ṣẹ̀ríà tí wọ́n ń ṣe ní north, àwọn tí wọn kì í ṣe Muslim, ṣe hàn pa wọ́n? Deborah tẹ́ ẹ pa lọ́jọ́ kìíní àná, ṣé Muslim ni? Ìyá Redeem tó lọ ń preach káàkiri níbi ní ọjọ́ kìíní àná tẹ́ ẹ pa, tẹ́ ẹ gé lọ́rùn, ṣé Muslim ni? Bí Usman Danfodio bó ṣe tan àwọn Haúsá lọ́jọ́ kìíní àná, tó fi tàn wọ́n, tó fi sọ pé ẹ má worry, ẹ àwa alakọ̀ máa ṣe láàrin ara wa, tí wọ́n fi wọlé sí wọn lára dèní, táwọn Haúsá tó wá nílẹ̀ wọn tí wọ́n wá jẹ́ nǹkan kan tó ti fẹ́ sọ wọ́n di minority. Àwọn ò ní gbà. Ẹ̀yin bàbá, ẹ bóde o. Ẹ̀yin bàbá tẹ ní nǹkan lọ́wọ́, ẹ bóde. Spiritually and physically la máa fi ṣe ọ̀rọ̀ yìí. Ẹ má gbà. Àwọn Fúlàní wọ́n fẹ́ wá gbalẹ̀ yín ni wọ́n ṣe gbà á mọ́ àwọn Haúsá. Nísìnyí, àwọn ọmọ kéékèèké nílẹ̀ Haúsá, wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Àwọn ọmọ kéékèèké nílẹ̀ Haúsá, wọ́n ti ka history, àwọn náà ti ń fojú ara wọn. Gbogbo emir tó wà nílẹ̀ Haúsá pátápátá, kò sí Haúsá ń bẹ̀, Fúlàní ni gbogbo wọn. Gbogbo àwọn governors wọn pátápátá, bóyá ẹyọ kan àbí méjì làwùsá, Fúlàní ni gbogbo wọn. Àwọn Haúsá dẹ̀ lọ nílẹ̀, ṣùgbọ́n kò kàn wá. Láti ìgbà tó ti jọ ń ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe lọ́hùn yẹn nílẹ̀ yín, ṣe ti ráwọn bàbá wa kọ̀ọ̀kan tí wọ́n wá bá yín dá sí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa share show yìí. Tẹ́ ẹ bá ti share, ẹni tí ò bá ti tẹ share lórí bíbá, ẹ share sórí WhatsApp, ẹ share sórí anywhere tẹ́ bá wà. Níbo lẹ ti rí pé àwọn ó yà Ọọ̀ni of Ifẹ̀ o, Àbí Aláàfin o, àbí ọba Adó o, àbí ọba Oǹdó o, àbí ọba Ìjẹ̀ṣà o, tó bá yín dá sí, àbọ̀bà Ìjẹ̀bú, àbọ̀bà ọba Ẹ̀gbá o, tó bá yín dá sí pé ẹ̀yin Fúlàní tẹ́ wà ní North, ṣe ṣọ́ bá yín dá sí? So kí ló wá dé? Sultan of Sokoto, it is none of your business. Please face your people, face them. Go and listen to the younger ones that are coming out these days asking for their rights. Your forefathers stole their land. You cannot steal our land. We are not going to tolerate it. Stay in your lane. Anybody that want to practice Islam is free to practice Islam. Nigeria is not an Islamic nation. Tá a bá ní pé ká dálẹ̀ ká tún ṣà. Before Nigeria, Yoruba was. Before Nigeria, Yoruba has their own nation. So what are you doing? What are you trying to do? What guts do you have? Who are you? Oh, you want to do what your people want. You want to repeat what you guys did in Ilorin. You want to repeat what your people did in Ilorin, what you guys did in Ilorin. You cannot repeat it in any of our land anymore. Ẹ lè repeat ẹ̀ mọ́. Ìwọ̀nba kóróbo kóróbo tẹ́ ẹ ti gbà nílọrin yẹn, you cannot repeat it. So mind your business. Face all the people that they are wasting their life on a daily basis in North. Go and look for solution to it. Don't come to our land. Don't put your mouth. If you really love your Muslim brothers in Yoruba land, tell them to move to North. It is still within Nigeria. Tell them to move to North. Yoruba land is a free land. Tó bá jẹ́ wípé àwọn bàbá ńlá tiwa wọ́n dàbí ẹ̀yin ni, kò ní ọ̀ ní gbà ẹ̀sìn Ìsìlámù láàyè, wọn ò ní gba Kiriyó láàyè débi pé ẹ máa wá fẹ́ overshadow wọn lénìí. Ṣùgbọ́n àwa ọmọ àti jáde, àwa ò ní gbà. Kò sí gentle gentle mọ́. Sultan of Sokoto, go and mind Sokoto's business and every other part of North. Sokoto ó jìn sí ilẹ̀ kóòtù òjìrè o. Ibi tó súnmọ́ ni gbogbo ibi náà tìyẹ, ibẹ̀ ní kẹ́ lọ bá, ibẹ̀ ní kẹ́ lọ mind, because ẹ̀sìn àjòjì yìí òun lẹ fi ń kẹ́wọ́, nítorí wípé ẹni tó dẹ̀ mú ẹ̀sìn àjòjì yẹn wá náà fún àwọn Àràbù, ìyẹn Muhammadu, the same mission, the same agenda lòun náà ní. Ẹ̀yin Fúlàní náà, ẹ ti wá jókòó, ẹ ti wò ó pé à agenda tí ànábì Muhammadu ní o, òun náà lẹ́yìn náà ní kẹ́ kúkú lo ẹ̀sìn yẹn as a disguise kẹ́ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. But you cannot succeed this time around. You are not going to succeed. Torí ẹ̀sìn àjòjì, ẹ bà gbogbo àṣà àti ìṣe wa jẹ́. Ẹ sọ àwọn ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ kí wọ́n máa ṣe àṣà tiyín àti àṣà àwọn Àràbù. Ẹ̀yin ẹ fi àṣà tiyín lẹ̀. Ẹ̀yin Fúlàní, ẹ fi àṣà yín lẹ̀. Àwọn àáfà olè, àwọn àfọ olè ọlọ́pọlọ dúdú, àwọn ọmọ àlè tó jẹ́ wípé Fúlàní ló fún yà wọn lóyún, tán wá gbé ọmọ wá fún, tán wá gbé wọn wá fún bàbá Yorùbá, tán wá fi ń claim Yorùbá. Dé gbogbo wọn, gbogbo nǹkan tí wọ́n ń sọ pé kẹ́yìn káwa máa ṣe, tí wọ́n ń sọ fún àwọn ọmọ tiwa, àwọn ọmọ kóòtù òjíire pé kí wọ́n má ṣe, pé àràmù ni, àwọn ń ṣe, àwọn ń ṣe. Wọ́n ń dọ̀bálẹ̀, wọ́n ń rá, wọ́n fẹnu gbolẹ̀ báyìí, wọ́n fẹnu gbolẹ̀ fún Emir of Ìlọrin. Who is Emir of Ìlọrin lẹ́gbẹ̀ẹ́ ọba ti àwọn ọba tiwa? But mi blame yín, torí àwọn ọba tiwa míì náà, most of them, they don't even know the position tí wọ́n wà. They don't know the value of ibi tí wọ́n wà. Àwọn náà jẹkújẹ táwọn tí most of them fẹ́ jẹ. And torí pé èyí tẹ́ bá dẹ̀ rí èyí tó bá ń ṣe bí àwọn ẹlẹ́sìn, àwọn tó gbé ẹ̀sìn àjòjì, bí irú ọbẹ̀ Ẹdẹ, ọbẹ̀ Ẹdẹ, I am ashamed of ọbẹ̀ Ẹdẹ.
I was ashamed when I saw that video níbi tí ọbẹ̀ Ẹdẹ tó ti emir, mo ní emir Tìmì of Ẹdẹ tó ti ń rákòrò fún emir Ìlọrin. Ìwọ ọba aládé, ọba aládé, emir Ìlọrin tó jẹ́ pé òṣùká tẹ́lẹ̀ gbé sórí yìí náà lòun náà gbé sórí, tó jẹ́ pé wọ́n kàn fi fìlà sí, wọ́n dẹ̀ round ẹ̀ pẹ̀lú aṣọ. Ìwọ ọba aládé, ó wá lọ ń rá bàbà. My maternal family is from Ẹdẹ. I was almost crying that day when I saw that man. I was ashamed to say I am from that place, Ẹdẹ. Look at the people that àwọn èèyàn tí wọ́n sọ fún yín pé kẹ́ sọ àṣà àti ìṣe yín nù, kẹ́ embrace Islam. Tẹ́ ẹ bá ti ṣe àṣà àti ìṣe tiyín, ẹ ti ṣẹ̀, ẹ ń lọ sí gbọ̀n jànámọ̀. Look at them. Ẹ wo bó ṣe ń rá bàbà fún Emir of Ìlọrin. Come and see, come and see. Mo ń bọ̀, ẹ jẹ́ n tún play. Bí ẹ̀mẹrin, bí ẹ̀mẹrin ni wọ́n rá bàbà kan tó dọ́dọ̀ ẹ̀, bí ẹ̀mẹrin, ẹ̀mẹrin. I'm like, really? Àwa tó jẹ́ wípé àwọn bàbá tó bá ti dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kan, kábíyèsí o, wọ́n ti dìde. Àwọn eléyìí, bíi pé wọ́n ń ṣe exercise, wọ́n ń lọlẹ̀, wọ́n ń bọ̀, wọ́n ń lọlẹ̀, wọ́n ń bọ̀, wọ́n ń lọlẹ̀, wọ́n ń bọ̀, bí ẹ̀mẹrin. Àwọn yìí kan náà ló wá sọ fún yín pé àràmù ni, pé Allah nìkan ló yẹ kẹ́ lọlẹ̀ fún báyẹn. Àwọn dẹ̀ ń lọlẹ̀ fún emir tiwọn. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá, àwọn ganologist. Ẹ wo, ó máa, ẹ jẹ́ kó tún play o, mo ń bọ̀. Ẹ máa wò wọ́n o, ẹ máa kà á o. One, one, two, ṣẹ́ẹ̀rí two, ṣẹ́tìrì three, ẹlẹ́ẹ̀kẹta nìyẹn o, three, wọ́n ṣẹ̀ wá ṣe four, ṣẹ́tìrì. Ṣẹ́tìrì? Ẹ wo bí wọ́n ṣe ń tó ń lọlẹ̀, tó ń dìde, tó ń lọlẹ̀, tó ń dìde. That is their own culture o. Tí wọ́n sọ fún yín pé àràmù ni àwọn àáfàá wèrè tẹ́ tí wọ́n ń lọlẹ̀, tí wọ́n tó ń lọ, tó ń bọ̀ yìí, àwọn àáfàá olórí burúkú yìí, mi máa ṣépè fún yín sìn ní mi ní kẹ́nu kò tó ró lórí burúkú ni. Ẹ fẹ́ ba yé àwọn ọmọ káàárọ̀ oòjíire jẹ́. Gbogbo yín pátápátá, tẹ bá wà níwájú ọba, ẹ máa dúró ní bí wàánu kan. Olùṣòwò ara yín, bí wàánu kan báyìí lẹ máa dúró. Ẹ níbẹ̀ yín ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ fún ọba. Ẹjọ́ nínú ọba àti emir, emir lásán lásán, ọba aládé, ta ló ní ipò jù? Tí ò bá ń ṣe wípé àwọn ọba wa gan, they don't know the value of the position they occupy. Ẹ wo bí àwọn wèrè yìí bọ́n ṣe ń lọ báyìí, tó ń lọ báyìí, tó ń lọ báyìí lẹ́ẹ̀mẹrin, ẹ̀ẹ̀mẹrin ló ṣe bẹ́ẹ̀ kan tó déwájú Emir of Ìlọrin. Àwọn ọba tiwa, ẹ̀ẹ̀kan báyìí lẹ máa nà án lẹ̀, kábíyèsí o. Ṣùgbọ́n ẹ lè rí àwọn àáfàá yìí láíláí níwájú ọba kí wọ́n ṣe báyìí. Wọ́n máa dúró ní bí wàánu kan. Wọn á nẹ̀sìn àwọn ò gbà wọ́n láyè. Àwọn ọba wa náà máa bá wọn fẹ̀yìn, torí àwọn náà ẹlẹ́sìn àjòjì ni wọ́n anyway. Àfàwọn ọba tó jẹ́ wípé wọ́n mọ value, a sì láwọn tó jẹ́ wípé wọ́n mọ value nǹkan tí wọ́n gbé dání, wọ́n mọ position ibi táwọn jókòó sí. Ẹ̀yin mùsùlùmí káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń bá wí. Mi ò bá ẹ̀yin tó jẹ́ wípé Fúlàní ló bá ìyá yín sùn, mi bá yín wí, torí anybody tí Fúlàní bá ti bá yẹ ẹ̀sùn, Fúlàní ni. Ẹ má jẹ́ àtànra wa. Ṣé wá rẹ̀yìn ọmọ Yorùbá tẹ pera yín ní mùsùlùmí, ẹ wo fídíò tí mo play fún yín. Wọ́n wá sọ pé torí ẹ jẹ́ mùsùlùmí pé kẹ́ má dọ̀bálẹ̀, kẹ́ gbàgbé nípa àṣà yín. Àwọn Àràbù wọn, àwọn náà ní bọ́n ṣe ń ṣe tiwọn o. Tó bá rí àwọn ọ̀gá, àwọn àgbàlagbà, àwọn tó máa, àwọn náà máa ń bẹ̀rẹ̀ o, ó máa ń bẹ̀rẹ̀ o. Wọ́n á ní kẹ́yìn má dọ̀bálẹ̀, wọ́n á ní kẹ́ má kúnlẹ̀, wọ́n á ní kẹ́ kàn máa lóṣò fún ìyá yín ni. Ṣé ìlóṣò jẹ́ ó jẹ́ culture tiwa? Wọ́n wá máa parọ́ fún yín, wọ́n ní Islam ní kẹ́ fi culture yín lẹ̀ kíní kan. Ṣé ìjó ìlóṣò, ṣé ó jẹ́ culture tiwa? Ṣé culture wa ní ìlóṣò? They want to eradicate everything that is called Yoruba. Wọ́n fẹ́ eradicate everything. Wọ́n fẹ́ eradicate identity yín. Wọ́n fẹ́ eradicate everything that you can be related to.
Jẹ́ pé tẹ bá ṣe báyìí, ní àwọn ọmọ Yorùbá ló máa ń ṣe báyìí, wọ́n fẹ́ eradicate ẹ̀. Ṣùgbọ́n àwọn irúnmọlẹ̀ ò ní fún yín ṣe because ẹ ti try. Ká má purọ́, ká má jalè, ẹ try. Àwọn bàbá ńlá bàbá yín try, ṣùgbọ́n wọ́n fail ni. So ayé ayélujára la wà. Àwọn àgbàlagbà náà dẹ̀ lọ sọ, wọ́n ní táyé bá ti ń yí báyìí, ká máa bá wọn yí. Àwa náà ti ń bá wọn yí. So àwọn bàbá wa, àárí èèyàn kan àbẹ́yàn méjì tó máa lọ máa play kínní fún yín, fún àwọn bàbá yẹn àtàwọn ìyá yẹn. Ẹ jókòó, ẹ̀yin bàbá yẹn, ẹ jókòó, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tẹ̀ sì ń ṣe ẹ̀sìn àjòjì, tẹ̀ ń ṣe ẹ̀sìn Ìsìlámù yìí especially. Ẹ jókòó, kẹ jókòó, kẹ sun oorun mẹ́ta tí ọmọlúàbí ń sùn. Ìwé burúkú tí wọ́n gbé wá fún yín, ẹ mọ̀ nǹkan tó wà ń bẹ̀, because tó bá jẹ́ wípé ẹ mọ̀ ọ́ ni, ẹ ní ṣe ẹ̀sìn yìí mọ́. Ẹ má jẹ́ kí àwọn people yìí kí wọ́n lo ọgbọ́n ẹ̀sìn láti wá ba nǹkan tó jẹ́ tiyín, kọ́ wá bàjẹ́ fún yín. Ẹ jí, ẹ má sùn. Eléyìí ti wà nínú record. Tí mi ò bá sí láyé mọ́ lọ́jọ́ ọ̀la, ẹ sì máa máa rí eléyìí, ẹ máa play ẹ. Ẹ má jẹ́ kó pẹ́ jù, kẹ́ má wá sọ pé, "Ah, ọmọ yẹ tẹnu ẹ mú bebebe tó máa ń búyàn yẹ, ó dẹ̀ sọ́ngbà yẹ àgbọ̀." Ẹ má jẹ́ kọ́rọ̀ yín di bẹ́ẹ̀. Ẹ má fi ìka àbámọ̀ mọ́ ẹnu. Ẹ má jẹ́ ká sọ ilẹ̀ wa míì nù bí wọ́n ṣe sọ Ìlọrin nù. Nísìkò sọ́ba nílọrin, there is no king of Ìlọrin, kò sí ọba Ìlọrin, emir of Ìlọrin ni. Ẹ má jẹ́ ká tún sọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ wò wípé táwọn bàbá ńlá bàbá yín, tó bá jẹ́ wípé wọn ò jà fún yín, àwọn people yìí wọ́n ti gbógun wá rí according to history láti wá bá ilẹ̀, láti wá bá wa jà. Àwọn bàbá yìí kojú wọn ní 100%, wọ́n lé wọn dànù, wọ́n pa wọ́n dànù ni. Tó bá jẹ́ pé àwọn bàbá yìí ò fi ẹ̀mí wọn lélẹ̀, tó bá jẹ́ pé àwọn ò jà, níbo lẹ́yìn fẹ́ máa claim sí àsìlẹ̀ káàárọ̀ oòjíire? Níbo lẹ fẹ́ máa claim? Ọlọ́run má ṣe wá ní minority nílẹ̀ wa. Ọlọ́run má ṣe wá bó ṣe ṣàwọn, Ọlọ́run má ṣe wá bí àwọn Haúsá. Ọlọ́run kọ́ ló ṣe wọ́n bẹ́ẹ̀. Àwọn náà, àwọn bàbá ńlá bàbá wọn lọ́gọ̀ọ́. Má ṣe wá bí àwọn Haúsá. Ìtorí ẹ̀ ní fídíò Nnamdi Kanu tí mo play, mo mọ̀ pé a lot of people, they don't agree with most things tí Nnamdi Kanu máa ń ṣe. Oh, and of course, even me, I don't agree with most of nǹkan tí Nnamdi Kanu máa ṣe, but that particular video, mo dìídì post ẹ̀ sórí page mi. It is not because of the person that is saying the word. The word, ọ̀rọ̀ yẹn gangan ni mo dìídì gbé síbẹ̀ kẹ́ ẹ gbọ́. Kò sí, ẹ gbàgbé, ẹ gbàgbé, forget about the messenger and listen to the message. He was saying the fact. Ẹ gbàgbé sentiment pé ó jẹ́yàn kan, àbó máa ń ṣe kíríkọ, àbó ṣe kíríkọ, àbẹ́ ẹ̀ agree pẹ̀lú àwọn nǹkan míì tó ṣe. Bẹ́ẹ̀ ni èmi náà agree pé most of nǹkan míì tó máa ṣe, bó ṣe rí that particular state, that video, ó nail ẹ̀ pa. He was saying the fact. Gbalẹ̀gbalẹ̀ ni wọ́n, olè ni wọ́n. Imagine báwo lọ́n ṣe máa sọ wípé àwọn Muslim ilẹ̀ káàárọ̀ oòjíire ọmọ lọ́ máa report fún Muslim Sokoto. Who are they? Àwọn wo ni? Kí ni nǹkan tí wọ́n ní? Báwo ni tí wọ́n ṣe jẹ́? Who are they? Ta làwọn Fúlàní sí ọmọ káàárọ̀ oòjíire? Ẹ ronú o, ẹ má jẹ́ kó fi ẹ̀sìn kó fi gbé yín, kó fi kó yín lọ́bẹ̀ jẹ́. Irú àwọn akéwúgba gold, àlìfùfù, kíjìpá, eléyìí tó ń ránlẹ̀, tó ń lọ, tó ń bọ̀, tó ń ránlẹ̀, tó fẹ́ tán ní ọmọ ẹ̀ fẹ́ ọmọ emir Ìlọrin, gbogbo àwọn yẹn tí wọ́n lórúkọ yẹn, gbogbo wọn ti fẹ́ wọ retirement age. Wọn ò fi ọjọ́ àárọ̀ wọn ṣe nǹkan gidi. By this time, ó yẹ kó ti jókòó báyìí, kó ti fẹ̀yìntì, kó ti máa jẹ retirement wọn ni. Wọ́n sì ń sá káàkiri, wọ́n sì lọ ń ganu kiri. Wọn ò plan ilé ayé wọn dáadáa láti bẹ̀rẹ̀. So ìtorí ẹ̀ ni wọ́n ṣe máa máa compromise, ìtorí ẹ̀ ni wọ́n ṣe máa máa tẹ̀lé àwọn Fúlàní, wọ́n ṣe máa máa tẹ̀lé wọn lẹ́yìn gọ́gọ́gọ́ in the name of ẹ̀sìn. Wọ́n fi ẹ̀sìn yẹn bojú ní nǹkan tó fẹ́ jẹ, òun ni ò jẹ́ kán gbọ́n. Bí Ramadan ṣe máa dé, tí àlìfùfù àti akéwúgba gòdù bó ṣe máa máa ta Mẹ́kà, tó máa máa ta ti àwọn èèyàn tó fẹ́ lọ Mẹ́kà, wọ́n fẹ́ lọ sílẹ̀ mímọ́.
Ilẹ̀ tó dọ̀tí, ilẹ̀ tí ò ń ṣe ilẹ̀ mímọ́, àbí òun nílẹ̀ tiwa, àbí ibẹ̀ ló ti ṣiṣẹ́ tó ti kówó jọ. Wọ́n wá kówó yẹn jọ tán, wọ́n wá mú owó yẹ, owó ilẹ̀ tó dọ̀tí tí ò ń ṣe ilẹ̀ mímọ́ yẹn, wọ́n máa kó lọ sí ilẹ̀ mímọ́. Ẹ rí pé orí àwọn people yìí ti yí dànù. So nǹkan tó fẹ́ jẹ làwọn yẹn ń wá. They know the truth. Wọ́n mọ̀ pé fake làwọn gbé dání. Wọ́n mọ̀ pé ẹ̀sìn Islam is fake, it's not for us, kì í ṣe fún tiwa. Tó bá jẹ́ wípé ẹ̀sìn Islam wà ń sìn gẹ́gẹ́ bí àwọn ẹ̀sìn àwọn, for instance, àwọn Indians, Hindus, wọ́n ní ẹ̀sìn tiwọn, àbí wọn ò lè, India ò ní wá pè é pé ó yá, wá join ẹ̀sìn mi. Kò possible. Even àwọn Jew, wọn ò ní wá pè é pé kó wá join ẹ̀sìn àwọn. Tó bá jẹ́ pé bó ṣe ẹ̀sìn Islam yẹ bó ṣe wà yẹ, àwọn Àràbù wọ́n ń ṣe fúnra wọn, wọ́n ń ṣe nǹkan wọn bó ṣe wù wọ́n, kí ló kan ayé? Tí wọn ò wá impose ẹ̀ lẹ́lòmíì lọ, tí wọn ò wá máa sọ fún yín pé ẹni tí ò bá ti ṣe, ó máa lọ sí náà jáná, tó ní máa threatening, tí wọn ní máa fi ìbẹ̀rù bójó sí ọkàn àwọn èèyàn. Tó bá jẹ́ wípé àwọn tí wọ́n ní ẹ̀sìn wọn, wọ́n ń dá ẹ̀sìn wọn ṣe, kò sí nǹkan tó káyé kọ́ máa ṣe. Everybody wà láì táwa náà dẹ̀ wà lọ́dọ̀ tiwa, tá à ń ṣe nǹkan táwọn bàbá ńlá wa ń ṣe tí wọ́n fi sílẹ̀ fún wa, kò ní síjà. Àwọn India ń ṣe tiwọn. Elédùmarè tó dó ní kálukú sí àyè rẹ̀ pẹ̀lú èdè rẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Tó bá jẹ́ pé ohun Olódùmarè, ó máa dá wa báyìí sí àyè ara wa, á wá fún gbogbo wa lédè kan náà. But nǹkan tó fi mú tó fi dá wa sí àyè ara wa, tó wá fún wa ní èdè ara wa, nǹkan tí ó yé wa láàrin ara wa la máa máa ṣe. Kì í ṣe pé wọ́n máa lọ gbé kinní kan wá láti ibì kan, wọ́n á máa impose ẹ̀ láwọn kan lórí, wọ́n wá máa threaten yín, wọ́n wá máa sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti ṣe báyìí, ẹ máa jóná ni. Ẹ ṣé, bàbá mi Tẹ́rẹ̀ Ọmọládé. Wọ́n máa sọ pé tẹ́ ẹ̀ bá ṣe, ẹ máa jóná ni, tẹ́ ẹ̀ bá ṣe gbá, ẹ máa jóná ni, tẹ́ ẹ̀ bá ṣàwo, ẹ máa jóná. Wọ́n wá ń fi iná dẹ́rù bá yín. Kò dẹ̀ sí kọ̀ọ̀kan nù wọn tó ti lọ nù náà yẹn, tó ti dé, tó ti wá fún yín ní report. Ìwé yìí náà ni àwọn bàbá wa tó wà very intelligent, the most intelligent people ever on the planet Earth. Tó bá jẹ́ wípé àwọn bàbá wa kọ gbogbo nǹkan tí wọ́n sínú ìwé, ẹ rò pé wọ́n ní ti destroy ẹ̀ lénìí? Ẹ rò pé ẹ máa bá àwọn wèrè tó yẹ pé ẹ wọ́n máa sọ̀rọ̀ ní ìwé lẹ́yìn ní ìwé tí ń dà? Do you think you will buy? Ẹ rò pé Kùránì, ẹ rò pé authentic? Ẹ mọ̀ pé fàbú ló kúnú ẹ̀, ẹ mọ̀ pé fabricated ni. Ìtorí ẹ̀ ní errors ṣe wà ń bẹ, including ní ibi Bible. Ìtorí ẹ̀ ní errors ṣe lọ rẹpẹtẹ. Àìmọye nǹkan àwọn baba ńlá wa tó jẹ́ wípé kò kì í ṣe èyí tí wọ́n ò gbé sórí fáwọn ọmọ, tó jẹ́ wípé wọ́n fọwọ́ ṣe sílẹ̀, tí àwọn people tí wọ́n ti destroy tá a dé bá. Àìmọye èyí tí wọ́n ti kó lọ, tí wọ́n lọ gbé sí museum wọn, tí wọ́n dànù. Kò dá, kò dá. Kí ló dé tẹ̀ ṣe dànù? Kí ló dé tẹ̀ ṣe kó sínú museum yín? Kí la wá ń sọ? Ẹ̀dẹ̀ wá ti torí o nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ̀dẹ̀ wá fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ torí afẹ́ ayé afẹ́fẹ́ rí tì. Kẹ́ ẹ ṣe náà, ẹ ra mọ́tò, ẹ gbé sórí social media náà ni ẹ alhamdulilayi yín kan àwọn ọmọ àjẹun àìjẹun rí tó ń jápọ̀ sáyà. Notice me. Àìmọye àwọn èèyàn tó lówó tí wọ́n lówó kó deadly tẹ́ẹ̀dẹ̀ nímọ̀, tẹ́ máa rí wọn lórí social media gan, tó yẹ pé wọ́n lè máa wọṣọ ẹyọ kan, tẹ́ẹ̀dì mọ̀ pé àwọn eléyìí, but àwọn eléyìí, àwọn gynecologist yìí, ẹ jẹ́ kó rọra lọ ra tòkunbọ̀ kan tí wọ́n send wá láti Amẹ́ríkà bíbá ẹ̀kọ́ tó send ẹ̀, èyí wọ́n máa gbé kámẹ́rà ni, wọ́n ti gbé kámẹ́rà ẹ fídíò ẹ̀, fídíò ẹ̀, fídíò ẹ̀ kan rí, wọ́n á tún ẹ fídíò ẹ̀ bí tó ti ń jábọ́, tó ti bó ṣe ń bọ́lẹ̀ nínú mọ́tò. Wọn wò pé these people are so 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 so, I don't even know me tí ẹ mọ irú nǹkan tí mo lè fi qualify wọn. Notice me, kárí mi, kárí mi, ó ti bà ayé yín jẹ́. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín náà, they are carried away with what they see. Wọn ò mọ̀ pé ayé nǹkan tó rí lórí social media kì í ṣe real. Most of nǹkan what you're seeing on social media is fake. They are not intelligent. They can't use their brain. They have been brainwashed. Ẹ̀ẹ́rẹ́ lómi tó jẹ́ wípé a máa rùn pa báyìí, á dẹ̀ máa dáwó pòun fẹ́ lọ sí Mẹ́kà.
Like last year, I saw some people tí wọ́n jáde láti Ìlọrin tí wọ́n ń ké, ẹ wọ́n ti gbé wọlé wa o, ẹ wọ́n kó wa lọ airport. Mo wá wò wọ́n báyìí, mo wọ aṣọ tó ń wọ̀, mo wo bọ́n ṣe rí ráhùn ráhùn. They are not even looking like àwọn èèyàn tó ń jẹun gidi sínú. Ẹ mọ̀ pé ẹni tó bá ń jẹun sínú gan, nínú àwo ẹ̀gbọ́n ẹ máa rí nínú ẹ mọ̀. They look so dirty, like so dirty, tó yẹ pé tẹ bá súnmọ́ wọn gan, mi ò exaggerate, wọ́n máa máa rùn. Ẹ̀yin àwọn yẹn ló wá kó 10 million jọ. Àwọn àáfàá wèrè tán máa ń organize ẹ̀ Mẹ́ka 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 yẹ, wọ́n ti wá gbowó lọ́wọ́ wọn, wọ́n wá rí wọn kó wọ́n wá kó wọn lọ. Wọ́n wá bọ́ síta, wọ́n wá ń pariwo. Shameless people tí wọ́n ń lo ọgbọ́n wọn. Ẹ ṣiṣẹ́ nílẹ̀ ilẹ̀ tiyín, wọ́n wá ní kẹ́ ẹ kó wá, kẹ́ wá lọ sí ilẹ̀ mímọ́, ilẹ̀ wèrè tó jẹ́ wípé tí gbogbo nǹkan wọn báyìí extreme ni. Tójò bá máa rọ̀ báyìí, á ba gbogbo ayé wọn jẹ́ ń bẹ̀ ni. Tóòrùn bá máa rọ̀ báyìí, ó máa máa jó wọn, ó máa máa jó wọn bí iná ni. Ọpẹ́lọpẹ́ technology lára wọn. Tí ò bá kí ń ṣe technology, àwọn gan máa ń sọ. Kò dẹ̀ sí kankan tí wọ́n invent nínú gbogbo technology yẹn. Tó bá wá ń sọ fún yín, ẹ bọ́ sórí comment section, ẹ máa ṣépè, ẹ máa ṣépè. Ẹ mọ̀ bóyá ẹni tẹ́ ń ṣépè fún ó ní back to sender. Bẹ́ẹ̀ ṣe àánú yín kàn máa ń ṣe mí gbà mí, because èpè yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí, ó ń padà sí yín lórí ni. Àwọn ẹlòmíì tí wọn ò dẹ̀ mọ̀ pé ti lọ ṣépè gan, ó tún lè bà wọ́n bẹ̀ nínú nídìílé yín. Ẹ má jẹ́ ká rojọ́ ju. Ẹ mọ̀ pé típìnlẹ̀ ọ̀rọ̀ bá ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. So ká conclude lórí Sultan of Sokoto. Ẹ fọwọ́ mú yàrá yín o, ẹ fọwọ́ mú Sokoto yín o. You don't have any right whatsoever láti fi ẹnu sí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ káàárọ̀ oòjíire, because bó ṣe ń pààyàn, báwọn àwọn herdsmen, àwọn Fúlàní, bó ṣe ń wá sílẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n ń pààyàn, tó ń jí àwọn èèyàn gbé, àti ìgbọ́rí pé kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wá sọ pé ẹ yìí kíní ẹ má ṣe. Ẹ ti ẹ̀rí tọ̀dọ̀ yín ṣe, àwọn tìlú èyí tó ń ṣe ń lù yín, tó ń pààyàn kiri nílùú yín, ẹ rí ṣe. Ṣé ti àwọn ìwọ̀nba kéékèèké tí wọ́n wá sórí ọ̀dọ̀ tiwa ṣáwọn òun lẹ fẹ́ rí ṣe? Ẹ rí nǹkan gidi ṣe. Ṣẹ̀ríà lọ torí pàwọ́ à ń jáde, à ń sọ̀rọ̀, à ń ka Kùránì, à ń tú di ìdí ànábì, à ń tú síta àti ìdí àláwù abirùn ọlọ́wọ́ ọ̀tún méjì, Mọ̀ọ́mọ́dù olóko dógídógí tó fi okó ẹ̀ báyé Àìṣà jẹ́, táìṣà ò fi rọ́mọ bí títí tó fi kú, torí pà ń tú jáde. Ẹ wá fẹ́ gbé ṣẹ̀ríà lọ wá sílẹ̀ kó tó jẹ́ so that ẹ lè ẹ fẹ́ fi pa ẹnu àwọn èèyàn mọ́. Ẹ wá kọ́kọ́ fẹ́ wá in the name of wípé ẹ láàrin wa ni, láàrin àwa mùsùlùmí ni. Àwọn ò ní gbà o. Àwọn ò kì í ṣe àwọn Haúsá o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ti ń dìde ń sìn, wọ́n ti ń sọ̀rọ̀ sókè o. Ta dẹ̀ gbọ́ pé nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sókè náà, wọ́n tún ti ń pa wọ́n díẹ̀díẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀ lè pa gbogbo wọn tán o. Àwọn ò ní gbà. Ẹ fi tiyín ṣe tiyín, ẹ mú Sókótó dání àtàwọn agbègbè yín lọ́hùn, ẹ filẹ̀ káàárọ̀ oòjíire sílẹ̀. Ṣó ti yé yín? Ìyẹn ti lọ báyẹn. So last time, àwọn Kiriyó, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀ sìn, torí mo máa end show yìí láìpẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, tẹ́ ẹ bá tí bá mi share show yìí, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ share button, ẹ gbé sí gbogbo ibi tẹ́ ẹ bá wà. They need to see it. Ẹ̀hẹ́, ó ń ṣiṣẹ́. They need to see it, they need to see it, torí gbogbo nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe àkọsílẹ̀ ni, à ń ṣe àkọsílẹ̀ ni. Wọ́n dẹ̀ máa sọ pé, "Ah, ẹni báyìí sọ ẹni." Mo dẹ̀ fẹ́ fọ opportunity yìí, mo fẹ́ fi bá gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí ayélujára nípa ilẹ̀ káàárọ̀ oòjíire, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú iṣẹ́ takuntakun. Kò easy o kéèyàn jáde báyìí, bí irú àwa báyìí, tó bá tí wọ́n bá ríru ìpìlẹ̀ ọ̀rọ̀ gbá mú, ẹ mọ̀ nǹkan tó máa ṣe fún mi. But èmi ti sign, mo ti bá wọn rún mọ́lẹ̀ sọ, mo ti ní pé àdàbí tó bá jẹ́ wípé èmi ni mo dídì wá pé mo fẹ́ máa ṣe kinní fúnra mi, tó yẹ pé ẹ̀yin kọ́lẹ̀ ń disturb mi, kí n bọ́ ta làwọn eléyìí máa rí mi mú. But tí ò bá ti ń ṣe bẹ́ẹ̀, tẹ́ bá lẹ́ẹ̀ máa mú èní, ọ̀la lẹ́ẹ̀mú. So mo yin ẹ̀yin tí ẹ̀ ń jáde, tẹ́ ẹ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire.
Àwọn ọmọ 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 yín ní ọjọ́ iwájú tí wọ́n bá ń wò, nígbà táwa bá ti lọ tán, tí àwọn ọmọ yẹn bá wá ń wo àwọn videos tá a ti ṣe sílẹ̀, àwọn náà máa wá understand, because nǹkan tá à ń ṣe ń sìn kò ń ṣe fún àwa tá a wà ń bì báyìí ní à ń ṣe fún for now, torí nǹkan tí a lot of people, they don't understand, especially àwọn ẹlẹ́ tí ẹ̀sìn wèrè yẹn ti kó sí lọ́pọlọ, bọ́n ṣe máa lọ sí àlùjọ́nà tó máa lọ bá 72 virgins sùn, òun ni gbogbo nǹkan tó wà lọ́pọlọ wọn. Àwọn tó dẹ̀ gbé concept yìí wá fún yín, àwọn ń develop ìlú tiwọn every day. They are developing their own country every day. Àwọn yẹn wọn like 72 virgin, àbí? Àwọn yóò fẹ́ lọ sí àlùjọ́nà, àbí? Ṣùgbọ́n ẹ̀yin, èyí tó yẹ kẹ́ fi jókòó nílùú yín, kẹ́ fi ronú bí ìlú yín ṣe máa develop, bọ́n ṣe ní gba ilẹ̀ yín mọ́ yín lọ́wọ́. Àwọn àgbàlagbà wọn ò lè lọ sóko, wọ́n ń bá àwọn ìyá àgbàlagbà, wọ́n ń bá wọn sùn ní oko, wọ́n ń fipá bá wọn sùn ní inú oko. Wọn ò lè lọ sóko, wọn ò lè lọ, wọn ò lè rìn, àwọn èèyàn ò lè travel bó ṣe máa ń travel. O ò lè gba Ìbàdàn Expressway, Lagos Ìbàdàn Expressway pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ mọ́. Ẹ jáde kẹ protest lórí ìyẹ. Ọ̀rọ̀ ganu lẹ̀ ń jáde fún, lẹ̀ ń ké fún. Ah, ojú dẹ̀ gbà mí tì fún yín, ẹ̀yin àfáà, ẹ̀yin ganuologist, ojú gbà mí tì fún yín. Ẹ̀ ní tìjú kọ́bọ̀, ìpè ìtìjú kọ́ báyìí kékeré báyìí, ìgbà tẹ́lẹ̀dùmarè ń dá tìjú ẹ̀ sí ń lé o. So gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, Elédùmarè á máa fún yín ṣe o, kò ní sú wa o, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmarè. Allah ló máa give up o, àti Muhammadu. Allah ló máa give up lórí ilẹ̀ wa. Ibi tí Allah tó ti ní right, òun àti Muhammadu, òun ní ìlú Àràbù, ibi tó ti gbé wá, kó padà lọ síbẹ̀. Anybody tó bá wà nílẹ̀ kó tójú tó fẹ́ rọra máa ṣe nù yàrá ẹ̀, kò sí anybody tó bí tó ní o má ṣe. Má wàá fi kó wá máa impose ẹ̀ lórí, àbí kó wá máa threaten àwọn èèyàn pé ẹ tó bá ṣe kíni kan lọ sílé ìjọ náà. Irọ́ ni, kò anybody ò lọ iná jáàná mọ̀ kankan. Muhammadu yín gan bó ṣe wàyé, ó lóun ò mọ ibi tóun ń lọ, ibi tẹ́yìn tẹ́ gọ̀dé. Muhammadu yín ó lóun ò mọ ibi tóun lọ, kò mọ ibi tóun lọ. Bẹ́ẹ̀ náà ni Jésù ṣe sọ, ó lóun ò mọ̀gbà tóun padà bọ̀. Wọ́n gbé gbogbo yín sí scale, wọ́n gbé yín sí is coming, wọ́n fi yín sí is coming. Àwọn bàbá ńlá bàbá ńlá bàbá wa tó ti lọ, àwọn tó dé bá tí ìgbà tí wọ́n gbé ẹ̀sìn yín wá, wọ́n gbé wọn sí is coming, wọ́n lọ, wọ́n kú, wọ́n lọ. Àwọn tí wọ́n bí, wọ́n gbé wọn sí is coming, àwọn yẹn náà kú, wọ́n lọ. Ẹ̀yin náà ẹ ti títí dé generation yín, wọ́n tún gbé yín sí is coming. Jésù ń bọ̀, Jésù ń bọ̀ láìpẹ́, kò ní pẹ́ dé mọ́, kò ní pẹ́ dé mọ́, kò ní pẹ́ dé mọ́. Ẹ máa wà lórí is coming o, ẹ kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin oníkiriyó, ó kàn yín. Mi ìráyè wá address yín ní ìgbà tí mo post kinní kan, mo kàn rọra post náà ni, ó kàn dàbí ọ̀rọ̀ ganu náà ni, kéèyàn kàn rọra sọ̀rọ̀ kan báyìí, kọ́ dẹ̀ gbé ọ̀dẹ̀, gbogbo wọn dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ ń sunkún sórí comment section. Ẹ̀yin kiriyó, mo ní pé ẹ fàyà ò real, pé wọ́n wá gbé yín ní gan ni, pé fake ni. Ṣé mo parọ́ ni? Kò real now, hellfire is fake. Ẹ̀yin aláìmọ̀kan, wọ́n sọ pé ẹ ah, don't say that o. Tẹ́ bá ti rí àwọn oríṣiríṣi comment ẹ, don't say that o, ah, I pity you, àṣekí ó kàn ń wọ̀n báyìí. Èmi àṣepè fún ìyálà ìyá, èmi àṣepè fún ọmọ àwọn àgbàlagbà míì tọpọlọ wọn ti yòrò, tí wọn kọ́kọ́ dàgbà òfò lásán. Ẹ rí wọn báyìí tí wọ́n dẹ̀ máa gbé àwọn ọmọ wọn ṣépè láì ṣe mí, because of ẹ̀sìn wèrè, ẹ̀sìn àjòjì. Àwọn pásítọ̀, àwọn wòlíì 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 wèrè tó jẹ́ wípé ó lè ẹ lè lọ ṣiṣẹ́ nǹkan tẹ́ fẹ́ jẹ, bẹ́ẹ̀ ṣe máa lórí àwọn èèyàn lẹ́ ń wá. Ẹ wá bọ́ sórí comment section, ẹ wá ní ẹ okay, you want to say hellfire does not exist so that people can be doing whatever they like. Ìbéèrè tèmi fún yín ni, hellfire wèrè tẹ́ ẹ ló exist, hellfire yín tó exist, tó jẹ́ wípé ó tún wá ní clause nínú pé tó o bá ti bà gbogbo ilé ayé yìí jẹ́, o ti jalè, o ti ṣe wèé, o ti ṣe oríṣiríṣi, o ti pààyàn, o ti ṣe gbogbo oríṣiríṣi atrocities ilé ayé yìí, kò wá sọ pé, "Ah, Father, forgive me o, I receive Jesus as my Lord and personal saviour, I accept you," ò ní lọ sí hellfire yẹn mọ́.
Àbí? But àwọn tó bá yé wọn jẹ́, tó ti pa, tó ti ṣe oríṣiríṣi fún, táwọn ti kú, tí wọn dẹ̀ kí ń ṣe Kristẹni, bóyá ẹ̀sìn míì làwọn ń ṣe, àwọn yẹn dẹ̀ ń lọ sí hellfire. Ẹ lo brain, ẹ ní brain ni. Ẹ̀yin tẹ́ ẹ wá sórí comment section mi, tẹ́ wá ń rojọ́ wèrè ní òní mò ń bá wí, ẹ lo brain yìí ni. Àti wípé ẹ̀yin ò ń ka, ẹ ka history ni, ẹ ń kàwé ni, ẹ ń lọ béèrè lọ́wọ́ àwọn grandma yín, tẹ́ ẹ bá sì ní grandma àbí great grandma, kẹ́ lọ béèrè lọ́wọ́ wọn nígbà ayé àwọn grandma, great grandma yín, kí ẹ̀sìn àjòjì tó rinlẹ̀ báyìí. Ẹ lọ béèrè lọ́wọ́ wọn báyé ṣe rí. Wọn ò sọ story fún yín pé nígbà kan wà tó jẹ́ wípé àwọn tó ń tajà, wọ́n máa kó ọjà wọn sílẹ̀ báyìí, wọ́n á dẹ̀ lọ, wọ́n á dẹ̀ fi iye òkúta tó bá fi síbẹ̀ lẹ́ fi máa mọ iye tó jẹ́. Àwọn èèyàn á dẹ̀ rà, wọ́n á gbé sílẹ̀, wọ́n á dẹ̀ fowó sí i, wọ́n á lọ, wọ́n á gbé kúrò, wọ́n á lọ. Lẹ́yìn ìgbà tó gbé hellfire wá fún yín, tẹ́fàyà bẹ̀rẹ̀ sí ní rinlẹ̀, ṣé àwọn tó ń ṣe yẹ wọ́n sì lè ṣe pẹ̀lú gbogbo hellfire rọ́ tí wọ́n pa fún yín, pẹ̀lú gbogbo irọ́ hellfire tó pa fún yín? Ṣáyé ayé ń da sí ni àbò ń bàjẹ́ sí? Ẹ̀ẹ́dẹ̀ jókòó, kẹ́ ẹ ronú, kẹ́ ẹ sun ọmọ mẹ́ta tọmọlúàbí ń sùn, kẹ́ yé jẹ́ kán fi ìwé burúkú kán fi tàn yín. Ṣé ayé ń bàjẹ́ sí ni? Àwọn bàbá wa kẹ̀dẹ̀rẹ́, wọ́n ní wípé nǹkan tó ní kálukú bá ṣe, òun ló máa gbà. Wọ́n náyé yìí lẹ ti máa jẹ gbogbo ìyà yín. Tẹ ẹni tó bá ti ṣe burúkú, ayé yìí ló ti máa jẹ́ kó tó lọ. So nínú kéèyàn ṣe burúkú láyé yìí, kó dẹ̀ jẹ gbogbo yìí, kó jẹ ìyà ẹ̀ láyé yìí, àti kó wá ṣe burúkú, kó go scot-free, kó wá ní pé hellfire kan ló ná bìkan, ìwo ló dáa jù? Àwa sọ fún yín pé hellfire ò rí. Hellfire òun ni wọ́n fi ń de most of you, tí ó jẹ́ wípé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe ìyá mi ìṣẹ̀ṣe làgbà, ẹ káàbọ̀ mà, tó yẹ pé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ lè ṣe é. Wọ́n ti demonize àwọn bàbá ńlá bàbá yín, àwọn ancestors yín, wọ́n ti demonize wọn fún yín. Ẹ torí hellfire, ẹ rò wípé ẹ̀sìn àjòjì méjèèjì tí wọ́n gbé wá sí ilẹ̀ káàárọ̀ oòjíire ẹ, torí kò séyìí tó kàn mí pẹ̀lú Nàìjíríà tí bá ń dárúkọ káàárọ̀ oòjíire, máa rò pé kò séyìí tó kàn mí pẹ̀lú Nàìjíríà o. Ọmọ káàárọ̀ oòjíire ni mí, torí kí Nàìjíríà tó dé, káàárọ̀ oòjíire ti wà. Ṣó ti yé yín? Wọ́n impose Nàìjíríà sí wa lórí ni, kò ń ṣèfẹ́nu wa la fi gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ ṣèwádìí. So àwọn ẹ̀sìn àjòjì méjèèjì tí wọ́n gbé wá sílẹ̀ káàárọ̀ oòjíire, tó bá jẹ́ wípé wọn ò bà ìṣẹ̀ṣe jẹ́, ẹ rò pé wọ́n máa gbòòrò? Wọn ò lè gbòòrò, torí wọ́n lọ sí àwọn ilẹ̀ aláwọ̀ dúdú míì. Ẹ ṣe ìyá mi àbí bàbá mi Yorùbá Tóyìn, ẹ ṣe, ẹ ṣe mà. Wọ́n lọ sílẹ̀ àwọn aláwọ̀ dúdú míì tí wọ́n pa wọ́n, tí wọ́n fi ẹ̀sìn yẹn tí wọ́n tì í bọ̀ wọ́n lọ́rùn by force pé tó o bá gbà wá kú ni. Ṣé ká gé ọrùn ẹ àbí kó o gbẹ̀sìn? Òun ló fi ṣe ẹ̀sìn méjèèjì. Ṣé ká fún, ṣé wàá gba ẹ̀sìn àbí? Bó ti gbà tí wọ́n gbé e wá fún àwọn bàbá tiwa, àwọn bàbá ńlá tiwa, tí wọ́n gbé wá, tí wọ́n gbé ọwọ́ yẹ wá, wọ́n sáré kàbàkàbà. Ìgbà tí wọ́n gbé wá ní líle, wọ́n lé wọn kàbàkàbà. Àwọn bàbá wa ò ní missiles, ọ̀ ní bọ́ǹbù, ọ̀ ní kíní. Èyí táwọn bàbá wọn tó gbà, tó jogún lọ́wọ́ bàbá wọn ni wọ́n fi ṣe wọ́n, ni wọ́n fi ṣó wọn. Wọ́n sá lọ, wọ́n wá lọ re-strategize, wọ́n wá wá pẹ̀lẹ́ tàn, irú ẹ̀tàn tí Akéwùgbà Gold máa ń gbélẹ̀, because gbogbo àwọn àáfàá tó jẹ́ wípé wọ́n máa ń ṣe gbàgbàgbàgbà lórí social media, ó máa ń dùn Akéwùgbà Gold, because òun expect wọn wípé káwọn náà máa ṣe ní àlùmọ̀kọ́rọ́ yí bóun ṣe ń ṣe, pé ọgbọ́n lè fi máa mú wọn. Tẹ́ bá wọlé sí wọn lára tán, wọn ò ní lè ṣe nǹkan kan mọ́. So àwọn set kan àwọn wà, wọ́n ń show red colour wọn bó ṣe rí gangan, colour wọn bó ṣe rí, wọ́n ń show ẹ̀. Àwọn set kan wà bíi set Akéwùgbà Gold, òun ń ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Ìjọ kan ló lọ sí program kan, first day tí mo máa rí fìlẹ̀ abetí ajá lórí, bóyá torí irú àwa tá à ń sọ̀rọ̀ lórí, torí mi máa ń sọ létí mo ní pé Fúlàní ni, bí Fúlàní ṣe máa ń dress ni Akéwùgbà Gold ṣe máa ń dress. Kò wọ fìlà Yorùbá rí. Àkànbí Ọlọ́ba náà máa ń sọ, á ní kò wọ fìlà Yorùbá rí. Mo wá rí fídíò kan bí tó ti lọ ṣe bóyá program nípa Yorùbá or something, bóyá bí tó ti ń bẹ̀bẹ̀ kiri, tó ti ń ganu kiri, tí wọ́n ní àwọn ò fẹ́, àwọn ò fógun omi ìmọ̀gùn wèrè tán tí wọ́n tí tán láwọn ò fẹ́. Ẹ̀yin tó jẹ́ wípé ní àti ayé ìgbà tí àwọn tiyín tí wọ́n ti ń bà ṣẹ̀ṣẹ̀ jẹ́, tó ti ń bú ṣẹ̀ṣẹ̀, tó ti ń ṣe oríṣiríṣi fún ṣẹ̀ṣẹ̀, kò sí anybody tó sọ pé ogun kankan wà o.
Àwọn people yìí, wọ́n ń wò yín ni o. Ìgbà táwa kan wá jáde tán, táwa bẹ̀rẹ̀ sí ní fẹ́ fùrọ̀ Muhammadu àti Aláwù síta, tẹ́ wá rí i pé, ah, ìdí Muhammadu rún o, ìdí Aláwù ò ṣe gbóòórùn. Ìgbà yẹ lẹ́sẹ̀ wá yẹ, ẹ má fogun kọ́ má fogun, ẹ wá lọ ń ṣe meeting wèrè kiri. Ìjọ yẹn ni mo, ìjọ kan péré ni, mi mọ̀ bóyá tún ti wọ̀ lẹ́yìn ìgbà yẹn o. Mo rí fìlẹ̀ àbètí ajá, mo ní, ah, àṣé guy yìí náà ti máa ń gbọ́, ó máa ń wo show wa. Lẹ́yìn ìjọ yẹn, kò wọ́ mọ́ o. Ó fìyẹ́, ó tún fi deceive wọn. Àwọn bàbá yẹn tí wọ́n understand, àwọn náà máa fọ́, wọ́n máa lọ fọ́, wọ́n máa ní, ah, ọmọ wa náà ni ọmọ yín kọ́. Ọgbọ́n àlùmọ̀, tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ listen sí wá sí Akéwùgbà Gold, ẹ mọ̀ pé green snake under green grass òun ni Akéwùgbà Gold. Bẹ́ẹ̀ ni, mi ò eléyìí ò ń ṣe pé defamation of character, confam ni. Tó tí bá máa gbé show ẹ̀, tẹ́ bá fẹ́ kí n gbé show ẹ̀ wá fún yín, kí n wá jókòó bí mo ṣe máa analyse show àlìfùfù nígbà yẹn, máa gbé jáde fún yín, máa analyse ẹ̀. Yes, Christianity, Cynthia Nicholas, you said, point of correction, Christianity is not a do or die or die. Accept both are strange religion which are not ours as Yoruba. I never said it's do or die. Me, I never said Christianity is do or die. But Christianity, no. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, when you say somebody will go to hellfire, when you are threatening, it's like a threat. In our own tradition, there is nothing like hellfire. If you like, do tradition. If you like, don't do. Be waking up and be sleeping and be eating and be doing whatever you like. Kò sí, there's nothing like hellfire. If you do evil, ilé ayé yìí lọ́ọ́ ti gba evil ẹ̀, lọ́ọ́ ti wàá ti kẹsàn ẹ̀, wàá ti kẹsàn nǹkan ẹ̀, wàá jìyà ẹ̀ ń bẹ̀. So when you say Christianity is not, they won't do it as you didn't hear what I said. When they came, nígbà tí wọ́n wá, according to history, tí wọ́n fẹ́ fipá mú àwọn baba ńlá wa, wọ́n lé wọn kàbàkàbà, they cannot wait. Ìtorí ẹ̀ lọ́ ṣe wá, ọgbọ́n àrékèrèkè ni wọ́n fi mú wọ́ lọ́ fi mú wọ́n wọ̀ wọ́n lára, àtàwọn alábọ̀dé, àwọn olórí alábọ̀dé ní ayé ìgbà yẹn. And that is what Akewugba Gold is doing. Akewugba Gold will be telling them indirectly, but they don't understand. Àwa tó dẹ̀ yé oyé wa, ẹ má force àwọn people yìí, ẹ má wà harsh sáwọn people yìí. Ẹ kàn mú wọ, ẹ kàn mú wò wọ́n lára díẹ̀ díẹ̀, ẹ ṣe bí òde fún wọn, bó ṣe máa ń ṣe nínú àwọn wáàsí ẹ̀ tó máa ń ṣe nìyẹn. O ẹ lè ever rí Akéwùgbà Gold. Ṣé Akéwùgbà Gold ṣó ti bá ó ti kí ta ló ti kí rí pé ọdún ìṣẹ̀ṣe, àẹkú ọdún èṣù o, àbí ẹkún ọdún ìṣẹ̀ṣe o? Ẹ̀yin ti rí kó kí oníṣẹ̀ṣe kan, ṣùgbọ́n ó máa kí àwọn Kìrìsìtẹ́nì, torí according to kan tí mo gbọ́, I don't know if it is true o, allegedly, because èyí tèmi ò bá mọ̀ máa sọ fún yín. Mo gbọ́ wípé wọ́n ní Kìrìsìtẹ́nì lẹni tó tọ́ Akéwùgbà Gold dàgbà. Ẹ rí i pé ó máa ń lọ sílé bàbá takú ti Jésù, bàbá tó tí ò mọ mí ní nǹkan tí àwọn fìlà kékeré, àwọn fìlà júù tó máa ń dé sórí yẹ. Ẹ rí i pé Akéwùgbà Gold máa ń lọ sí ibẹ̀. So àwọn Akéwùgbà Gold, òun àtàwọn Kìrìsìtẹ́nì ọjọ́ máa ń ṣe pọ̀. Ìtorí ẹ̀ ni àwọn yòókù ẹ̀ tó jẹ́ wípé Sálàfí 1990 tí mọ̀ wọ́n, àwọn yẹn ló ṣe wà against yẹ. So àwọn ẹ̀sìn burúkú yìí, wọ́n wá fi wá ṣe kí ni wọ́n fẹ́ fi dàárín ara wa rú gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire ni. Òun dè ló ń ṣẹlẹ̀ ń sìn. Wọ́n fi dàárín wa rú, wọ́n dẹ̀ tún fi jẹ́ kí a kórìíra nǹkan tó jẹ́ tiwa. Ìtorí ẹ̀ ni a ṣe improve, ìtorí ẹ̀ la ṣe wà ibi táwọn bàbá yẹn ṣiṣẹ́ dé, ibẹ̀ ló sì wà for hundreds of thousands of years. Ibi tí wọ́n ṣiṣẹ́ yẹn dé, tí wọ́n fi lẹ̀ dé, ibẹ̀ ló sì wà. Àwo ò develop. Nǹkan tí wọ́n gbé ẹ̀sìn àjòjì wá ṣe nìyẹn, because wọ́n jẹ́ kí nǹkan tiwa kó má wàá make sense lójú wa, ó wá dàbí nǹkan burúkú. A lè jókòó kárí nǹkan tó jẹ́ pé ok, a rí pé kíní yìí kò look good lójú, kí ni nǹkan tá a lè ṣe sí tó fi máa look good? But rather, a máa dànù ní eléyìí ò dá lọ́rùn, eléyìí ni mo fẹ́. But nǹkan tí wọ́n fi ẹ̀sìn àjòjì méjèèjì tí wọ́n fi wá ṣe fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire nìyẹn. Go ń bọ̀ o.
Go and read about the history of how it started in Europe, of how African slaves were tortured to accept it while shouting. Okay, yeah, thank you, bàbá mi. Ẹ bá mi máa educate wọn. Ẹ ṣe bẹ́ẹ̀ ni, ẹ parọ́. So ẹ̀yin kiriyó, ẹ ṣé, ẹ ṣé bàbá mi Abíóyè, ẹ ṣé gan sa. Ẹ̀yin kiriyó tẹ wá sórí comment section mi, tẹ ní ẹ èmi fẹ́ kí ilé ayé bàjẹ́ lèmi ṣe sọ pé ẹ hellfire is not real. Excuse me, ilé ayé bàjẹ́, ilé ayé ti bàjẹ́. Àwa bá a ṣe kéré tó yìí, ìwọ̀nba kékeré ta ti lò nínú ayé yìí, níwọ̀n ó láwọn ọdún kan sẹ́yìn tó jẹ́ wípé nǹkan tá à ń rí sí à ń rí láyé àtijọ́, ní ayé ìgbà táwa ṣì wà ní sisi, tá a ṣì wà kékeré, sisi náà sì ni mí ò, ẹjọ́ torí Ọlọ́run tí dàrú ẹ o, fine girl sí lọ́mọ ẹ dákun. Nígbà tá a ṣì wà kéékèèké ní ayé ìgbà yẹn, táwọn ọmọ 15 years tí wọ́n bá ní oyún, wọ́n máa cover ojú wọn ni, wọn ò ní fẹ́ kẹ́ wọ́n máa wọṣọ ńlá. Ní ayé ìgbà yẹn táwa ṣì ń ṣe, tá ṣì ń kéré, tá ṣe ń bọ̀ ń sìn, tá ṣe ń di ẹmọ̀, tá ṣe ń bọ̀, tá bá wọ àwa tá a bá lọ́yàn bíi báyìí, tá a lọ́yàn ńlá báyìí, a kì í wọṣọ tó fún o. Ẹmọ̀ tó máa wọṣọ tó fún, tó máa kó gbogbo ẹ̀, tẹ́ máa rí wọn ní party, tó máa kó gbogbo everything síta. Kò sí o, kò sí. Èmi torí èmi mo wà a little bit bossy, aṣọ ńlá mo máa ń wọ̀ because ojú máa ń tì mí díẹ̀ díẹ̀, mo ń pẹ́ ah, káwọn èèyàn kọ́ má máa bú mi, ẹ mọ̀, kọ́ má máa fi mí ṣe yẹ̀yẹ́, màá máa wọṣọ tó tóbi. Bọ́ nísìnyí, àwọn tí wọ́n ní gan, tí wọ́n ní ọyàn yìí gan, wọ́n máa tún wá kó síta báyìí, wọ́n á wá wọ aṣọ tó jẹ́ wípé báyìí ló ṣe máa wà. Kò sí gbà yẹn láyé ìgbà kan. Ìgbà ya hellfire ò dẹ̀ tí ì rinlẹ̀ bó ṣe rinlẹ̀ sí. Bí hellfire ṣe ń rinlẹ̀ sí láyé ń bàjẹ́ sí, torí wọ́n ti mọ̀ pé táwọn bá ti ṣe gbogbo atrocities yẹn tán, àwọn yẹn máa sọ pé ẹ Jésù o, I come back to you o, forgive me o. Ẹ ìmí àmàdẹ́ṣẹ̀ gan máa ní, "Jésù, I dey come, Jesus, I dey come, wait, make I first go do this one, I go come back come ask for forgiveness." Can you imagine? What's that? That's nonsense, because you know there is no repercussion for your atrocities. All you just need to do is to confess. I say, ó pààyàn. All you do, ó pààyàn. All you need to do is just to confess and say, "Forgive me," and you are forgiven. Really? And if you are not forgiven or you die before that time, you are going to hellfire. Hellfire tí kò sí anybody tó ti lọ rí, tó ti dé, tó ti wá sọ fún abẹ́rẹ́. So when I tell you, tí mo gbé síta, mo sọ fún yín pé hellfire is not real, fake ni, scam ni, because àwọn lọ ní pé ẹ kẹ lọ ní pé kẹ ṣe gbá, àwọn náà lọ tún wọ́n tún negate. Ó dàbí kí ẹ sọ pé ẹ one minus one minus one plus minus one ni. Ẹ jọ, kí ni answer? Ẹ̀yin tẹ́ bá mọ arithmetics, minus one plus minus one, ṣé kò ti géra wọn, kò ti di zero? So what's the essence of hellfire? Àní pé kò ṣe wèrè, kò jẹ wèrè ẹ, kò jẹ ìyá ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, so that tẹ́lòmíì bá fẹ́ ṣe, tó bá ti rí ìwọ tó ti jẹ̀yẹ́, tó ti ríìpù nǹkan tó ṣe, òun náà máa káwọ́ ara ẹ̀ bọ́. Má jẹ́ ń ṣe kínní. Aláyè ìgbà yẹ, láyé àwọn bàbá wa, àwọn ìwà burúkú yẹ kò sí, kò í ṣe pé kò sí, bọ̀ kò wọ́pọ̀, because ẹ lè má rí torí tibi tire la dálé ayé, bọ̀ kò wọ́pọ̀. Ìgbà táwọn ẹ̀sìn burúkú yìí tí wọ́n wá dé tán, òun wá ní àwọn kìíní wọ́n wá gbòòrò sí. Àwọn ìwà burúkú, ìwà ìnítìjú láwùjọ, òun ló wá gbòòrò sí. Oníkálukú wá ń ṣe bó ṣe wù ú. Gbọ́ ti mọ̀ pé táwọn bá ṣe tán, a lọ ṣe astagafuri láyé 1,000, wàá ti kà á nínú tẹ̀sùn, bá ti ṣe tán, ó ti tán náà nìyẹn. Àbí tó bá ti sọ pé láìláì làlá Muhammadu Rasulullah sálálá wàlé wàsálà, ẹ̀ṣẹ̀ ti parẹ́ nìyẹn. Really? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? So ẹ̀yin tẹ́ ń wá sórí comment section mi, tẹ́ ń pariwo, tẹ́ ń sọ ẹ fà kíríkan kìnìkan, àfi èyí tí ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ bá ti kú tó, àbí bàbá bàbá ẹ̀ bá ti kú, tó ti wá lọ sẹ́fà ẹ̀, tí bàbá ẹ̀ wá pa bí irú èmi sì, ìyá mi ti kú, bàbá mi ti kú, kò tí ì padà, kò tí àmọ́ kò, mi ò mọ ibi tó wà, mi ò rí, mi ò gbọ́ anything. Ojú àlá àtójú oorun nìkan la ti máa ń pàdé. Àti ìyá àti ìgbòho dẹ̀ sọ fún mi rí pé fàyà lòún wà àbí jàǹnàmọ̀ kan lòún wà. So ẹ yé tanra yín. Ẹ ṣe. Ẹ mo dẹ̀ ẹ̀yin kiriyó, mo fẹ́ fún yín ní contradiction kan nínú ìwé yín lénìí ká fi kásẹ̀ ńlẹ̀. Ẹ má bínú, ẹ mọ̀ pé tí ìpìlẹ̀ ọ̀rọ̀ bá ti rí ẹjọ́ báyìí, k'Ọlọ́run ṣàánú mi ni.
A fẹ́ fi kásẹ̀ ńlẹ̀, a fẹ́ fi ká ẹsẹ̀ Sunday show yìí lẹ̀ nínú ìwé yín. Mo sọ fún yín pé there are a lot of contradiction. Ibi tí irọ́ bá dẹ̀ ti wà ní contradiction máa ń wà. Ṣó ti yé yín? Ibi tí irọ́ bá ti wà, ẹ mú biro yín. Ẹ káàbọ̀, bàbá mi àbí ìyá mi bus bus. Ok, ìyá mi Bùsáyọ̀ Dorcas, ẹ káàbọ̀. Ẹ lọ mú biro yín o àti pépà yín. Òun ni fún ọ̀sẹ̀ yìí. Kẹ lọ bí àwọn pásítọ̀ yín, kẹ lọ bí wọ́n léèrè pé kí ló mean, kò yé yín. Ẹ nínú ìwé Matthew chapter 5 verse 22, ó ní anybody tó bá pèèyàn ní fool, pé kò ní pé inú iná ló ń lọ. Hellfire yín tá à ń sọ yìí náà ni. Ẹ kọ sílẹ̀, ẹ jẹ́ ń pè lẹ́ẹ̀kan sí bí bàbá Adébóyè ṣe máa ń pè lẹ́ẹ̀mejì. Matthew chapter 5 verse 22. Eléyìí ò ń sọ̀rọ̀ wípé bóyá ó ń tako religion àbẹ̀ṣe ẹ̀ ó, à ń ṣí yín lójú, à ń ṣí yín létí ni. Ẹni tó bá fẹ́ gbọ́ á gbọ́, ẹni tí ò bá fẹ́ gbọ́ kò ní gbọ́. It's so painful. A ti wà nínú irọ́ yìí, a ti wà nínú irọ́ yìí for decades of years, for thousands, for hundreds of years. Kò ní dá ká wá máa pass irọ́ yìí náà, ká continue máa pass ẹ̀ sáwọn ọmọ wa. Aláwọn ọmọ mi ti bí mi rí nígbà tí mo sì ń ṣẹ̀sìn àjòjì. Nǹkan tó máa ń wá sí mi lọ́kàn tẹ́mi ti ń bi àwọn pásítọ̀, táwọn pásítọ̀ ò lè, tí wọn ò lè dá mi lò. Àwọn ọmọ mi, they were barely like, if I'm not exaggerating, ọjọ́ wọn 5 5 years ló ń gbà yẹ tí mo wá mi ìmọ̀ nǹkan tá a ṣáà sọ, bóyá ń gbọ́ ni àbí mo sọ fún mi pé Jesus is God. Ẹ mọ̀, wọ́n sọ pé Jesus is God. Wọ́n wá béèrè, wọ́n níbo ni God wà? Mo ló wà heaven. Wọ́n níbo ni Jesus wà? Pé ṣèbí Jesus ó wá sílé ayé. Mo ní ẹ ó wá die on the cross. Ó ní yẹ. Okay, so ṣé èyí tó wà ní heaven yẹ tó jẹ́ God yẹ, ṣé òun náà ni èyí tó wá sílé ayé tó wá die on the cross? Mo ní yẹ. Ó ní ẹ, ó ní so but God ni, báwo ló ṣe wá tún wá wá sílé ayé? Pé ṣé ẹ wọ́n wá lóyún God, wọ́n wá bí God? Àwọn ọmọ ọdún 5, wọ́n ní pé ṣé wọ́n wá bí God? Pé ṣé God mú yàn? Ṣé God wọ́n gbé God lọ sí baby sitter? Ẹ̀wọ̀n táwọn ọmọ wọn máa ń gbé wọn lọ sí baby sitter. Níjọ gbé God lọ sí baby sitter. Ṣé God ṣó jókòó nínú car seat tó bá ń drive ẹ̀ lọ? Ṣé ìgbà tó sún mi, Ọlọ́run, ìgbà tí mo kúrò ní ẹ̀sìn àjòjì, mo dẹ̀ fídíò àwọn ọmọ yẹn, mo wá ń wo, mo ń wo fídíò yẹn. Ó dùn mí pé mo delete fídíò yẹn. Ẹ mọ reason tí mo fi delete fídíò yẹn? I was ashamed of myself pẹ̀lú ìdáhùn tí mò ń fún àwọn ọmọ ọdún 5. Àwọn ọmọ yẹn, wọ́n kàn ṣáà gbà ká mú. Ẹ mọ̀, wọ́n kàn gba the way tó ṣe dá mi ló tí mo ṣe ìgbà tí mo fún wọn lásà yẹn, wọ́n kàn ṣáà wò pé wọ́n ṣáà fìyà ilẹ̀. Ṣó yé yín? So we are using this to enlighten people kẹ́ mọ̀ pé irọ́ ni wọ́n gbé wá fún wa, irọ́. It is now late for you to make your decision. Nobody is going to make decision for you. Gbogbo wa ní adults, gbogbo wa làgbàlagbà, gbogbo wa ládùn. At least èèyàn tó kéré jù lórí show yìí tó máa ma wò mí, 18 years ní, because mi rò pé Facebook wà láwo àwọn teenager láti register. So you have your own personal decision. If you want to continue in the lies till you die, just like our grandmother, our grandfather were in that lies and they died in it, then continue and pass it down to your own children. So now, inú ìwé tó ti sọ fún yín wípé ẹni tó bá pèèyàn ní fool, ó ń lọ sí hellfire. Jésù dẹ̀ ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ kà dáadáa nínú ìwé Matthew. Òun náà ló wá tún wá sọ wípé èèyàn kan fool. Luke chapter 11 verse 40, ẹ lọ kọ sílẹ̀. Luke chapter 11 verse 40, ibẹ̀ ló ti pèèyàn ní fool. Nínú Matthew chapter 23 verse 17, ó tún pèèyàn ní blind fools. Nínú Luke chapter 24 verse 25, ó tún pèèyàn ní how foolish you are. Ẹ ìbéèrè tó wá wà ń bẹ̀ ni wípé ṣé Jésù náà hellfire ní lọ? Torí òun ló ti kọ́kọ́ sọ pé ẹni tó bá ti pèèyàn ní fool, òun lọ sí hellfire. Tó bá wá lò pé òun God lòun, òun lè ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ilé ẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Ṣe rí pé kì í ṣe good role model? Ṣe rí pé Jésù kì í ṣe role model gidi? Ẹ̀yin kiri yóò ní mò ń bá wí o. Ṣe rí, this is just for you to sit down and reflect on these things. Ẹ yọ pé ẹ ká fojú ẹ Holy Spirit, wọ́n ti mọ̀ wípé errors wà nínú kinní rẹpẹtẹ, lọ́ ṣe fi ti Holy Spirit yẹ lọ́ fi gbáǹdì fún yín. Wọ́n ti mọ̀ pé àṣírí wọn máa tú. Àwọn òyìnbó tí wọ́n bá ń ṣe nǹkan lénìí, Wọ́n máa ti máa envisage bó ṣe máa rí in the next 50 years, in the next 100 years, in the next 200 years. Wọ́n ti máa máa wo repercussion ẹ̀ lẹ̀ ní àwa la máa ń ṣe nǹkan sìn, la máa ní a máa máa ṣe nítorí ìsìn. Àní àwọn bàbá wo dẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Torí táwọn bàbá wa ń ṣe nǹkan nítorí ìsìn tí wọ́n ronú àwa tá à ń bọ̀, kò yẹ ká bá nǹkan kan. So bóyá ẹ̀sìn yẹn tá gbà sórí òun ló jẹ́ ká máa ronú bẹ́ẹ̀. Àwọn òyìnbó tó bá ń ṣe nǹkan sìn, wọn ń ronú sí yìí o, bí nǹkan yẹn ṣe máa rí in the next 200 years. Wọ́n ti fi ọpọlọ wọn gbé, wọ́n ti mọ̀ pé ìgbà kan máa dé tó jẹ́ wípé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní máa question gbogbo kìíní. Ẹ ṣé, bàbá mi Adéwùsì. Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní máa question, wọ́n wá fi sí, wọ́n ní end time, wọ́n wá gbé sí end time. Wọ́n sọ pé ìgbà ìgbẹ̀yìn ayé, àwọn ọmọ àsìwárù, àbí kí ni àwọn ìsìlámù pé tiwọn, àwọn méjèèjì, wọ́n wá fi end time, wọ́n fi gbé sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n mọ̀ pé time kan máa wò, táwọn kan máa wò, ah, ṣé kí ní make sense ṣá? Wọ́n wá fi end time yẹn, wọ́n wá fi dẹ́rù báyìí. Gbogbo yẹn máa sọ pé, "Hey, Bible has said it that when the end time come," kíní kan kíní kan. Bí Jésù yín ṣe jẹ́ God tó, kò mọ̀gbà tí òun padà bọ̀. Ẹ dẹ̀ sọ pé omnipotent, he knows the ending from the beginning, àbí nǹkan tẹ́ pé kọ́ nìyẹn, Alpha and Omega. Uh-uh. Let it make sense. So kò jù bẹ́ẹ̀ lọ. Sultan of Sokoto làwa fún ní wọ́n ní èyí tá a ṣe, àwọn yòókù yẹ a kò fi ṣe jára sí ni. Sultan of Sokoto, ẹ̀ṣọ́ gba yín o, ẹ̀dí Sokoto mú o. Sokoto kọ́ nílẹ̀ Yorùbá o. Àwọn bàbá wa wọ́n tó múlẹ̀ Yorùbá dání o. Ẹ filẹ̀ fún wa o, àfẹ́ ṣẹ̀ríà. Àwọn governors wa, wọ́n ti ń dìde, wọ́n láwọn ò fẹ́ ṣẹ̀ríà. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá yín nínú ìsìlámù tó bẹ́ẹ̀ gẹ̀, ẹ pè wọ́n kọ́ wá join yín ní Sokoto. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ire ni o, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú ló máa jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ire owó, ire ọlá, ire ajé, ire àìkú, eléyìí tó wá jẹ́ baálé ọ̀rọ̀, òun ló máa ṣe tó gbogbo àwọn tó ń ṣépè fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fún wa pátápátá, tó jẹ́ wípé wọ́n ti kó ọpọlọ yín sí abíyá, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, tó jẹ́ pé ẹ ti wà gullible, ẹ ti wà brainwashed, tí ọpọlọ yín ti yòrò, Elédùmarè ọba àtàwọn gbarúmọlẹ̀, wọ́n á ṣí ojú inú yín, wọ́n á kó sí yín nínú jọ̀kan, wọ́n á jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀nà bó ṣe fẹ́ pa ìran yín run ni àwọn people yìí ń wá. Wọ́n kàn ń fi ẹ̀sìn àjòjì, wọ́n ń lò ó as instrument, as tools ni. Elédùmarè á ṣàánú yín, kò ní jẹ́ ẹ bá bẹ́ẹ̀ kú. Ẹ bá dẹ̀ bá kú, tẹ́ ẹ bá tún bọ̀ lọ́jọ́ mi, ẹ tún yàn ìyẹn báyẹn. Ìkejì, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nǹkan tá à ń ṣe, tẹ́ ẹ mọ̀ pé nǹkan tá à ń ṣe ló yẹ ká máa ṣe gẹ́gẹ́ bí ọmọ kọ́. Òwe tí mo fẹ́ pa lẹ́ẹ̀kan ni pé ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́. Òwe tí mo fẹ́ pa nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ ti sọ lẹ́nu, tẹ́ wá sọ àpò ìyàkọ́ torí olè, torí nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ ẹ mọ̀ wípé nǹkan tẹ́ ẹ ń gbé kiri yìí, tẹ́ ẹ ń pàṣẹ sáwọn èèyàn yìí, tẹ́ mọ̀ pé òfúùtù fẹ́ tẹ̀ ni, tẹ́ mọ̀ pé rọ́ ni, tó jẹ́ wípé ó ní nǹkan míì tẹ́ lọ ń ṣe lábẹ́lẹ̀ níkọ̀rọ̀ yàrá yín lẹ́yìn ìgbà tẹ́ bá wá síta tán, tẹ́ wá ṣe awúsúbì láàyè àti lórúkọ Jésù. Torí pásítọ̀ kan la tún gbọ́ tí wọ́n ló gé orí èèyàn yẹn tí mo rí nínú fídíò kan lórí TikTok. Àwọn náà ló máa ń bá ń bẹ̀, àwọn ló ń bá ń bẹ̀. So tẹ́ wá mọ̀, tẹ́ mọ̀ mọ̀, tó wá jẹ́ wípé ó ń bí yín nú pé ìpìlẹ̀ ọ̀rọ̀ fẹ́ gbóúnjẹ lẹ́nu yín, tó jẹ́ pé ẹ lè jókòó kẹ́ strategize pẹ̀lú gbogbo oríṣiríṣi connections tẹ́ ẹ ti ní already, kẹ́ wò pé kí lẹ fẹ́ ṣe láti fi tún ilẹ̀ káàárọ̀ oòjíire ṣe. Ẹ̀yin pásítọ̀ tó jẹ́ wípé ẹ ronú bẹ́ ṣe máa kọ́ factory tó àwọn èèyàn máa benefit níbẹ̀, tó máa fi ṣiṣẹ́, tó jẹ́ pé bẹ́ ṣe fẹ́ kọ́ church, tẹ́ fẹ́ kọ́ 10,000 capacity lẹ́ ń rò, tínú wa ń bí yín, tẹ́ wá ń ṣépè fún wa lórí comment section. Àbí ẹ̀yin àwọn náà bì tẹ́ ẹ̀ ń wò képẹ́ yín náà fẹ́ dàbí Pásítọ̀ Adébóyè, àbẹ́ fẹ́ dàbí Pásítọ̀ Oyèdépò tán ti jẹ lọ, tó wá ń dùn yín pé ó ṣe wá jẹ́ gbà tí yín làwọn people yìí wá ń jáde torí owó, torí nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ wá ń ṣépè. Ẹ̀ wọ́n ní àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní fi ń gbé o. Ọwọ́kọ́wọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá dẹ̀ gbé báyìí, ara ẹ̀ ní fi ń nà.
Wọ́n ní àbá tí alágẹmọ bá ti dá báyìí, òun lòrìṣà òkè ń gbà. Gbogbo èpè tẹ́ ẹ bá ti ṣẹ́ báyìí fún èmi ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ, ọmọ Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, tẹ́ ẹ bá ti ṣe báyìí, orí yín ni ó mọ̀ lọ straight. Mo spare àwọn ọmọ yín, kò ní lọ sórí àwọn ọmọ yín, torí àwọn ọmọ yín ò mọwọ́ ọmọ ẹsẹ̀. Orí tiyín gangan, ẹ̀yin fúnra yín tẹ́ ẹ ṣẹ́ èpè yẹ, ẹ fi orí ara yín gbé. Kò ní dọ́dọ̀ ọmọ yín, kò ní dọ́dọ̀ aya yín. Tó bá dẹ̀ jóbìnrin náà níyín, kò ní dọ́dọ̀ ọkọ yín. Ẹ̀yin fúnra yín lẹ́ forí yín gbé. Bó ṣe máa rí nìyẹn, àṣẹ dẹ̀ ti gùn, kò jù bẹ́ẹ̀ lọ. Àníri jù báyìí lọ léni. Ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ ẹ bá mi join ètò yìí, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì bá wa ṣí ẹ̀.